Sì mí mọ tí wọn lálẹ́rẹ̀ mọ́ dán wò nínú COVID tó kọjá ń ìtètè fún lẹ́bùn, gbogbo èèyàn mo sì ń fún lẹ́bùn, mo wá ń sọ bóyá yóò pè mí. Mo at the end of the day, mo rí i pé fẹ́ẹ̀ mi ọkàn nífẹ̀ẹ́ mi ni. Amosu òun lọ surprise Jagabanju. Ee ee ee, kí ló fàjà tí ń bẹ láàrin Jagaban àtàmọ́sù lónìí lẹ́gbọ̀n kò ní dọ̀là.
Ọ̀rọ̀ tí ń ṣe gọ́fà ní ìṣọ̀rùn.
Nínú àwọn tí Amọ́sù tó tí ó tí Tinubu sọdẹ̀ èèyàn láyé.
Ọ̀rọ̀ tí ń ṣe gọ́fà ní ìṣọ̀rùn ó.
Amọ́sù jẹ́ kan lára àwọn tó fà lọ́wọ́ òkè táwọn yẹn di gómìnà nípínlẹ̀ Ògùn.
Ló ṣe gbá. Tí yóò sọ̀rọ̀.
Èèwà ṣe é jẹ́ bó o ní mọ́ tirẹ́là ṣe é gbàrin olólùfẹ́ méjì lọ.
Máa kọ́.
Wọ́n padà gbàrin wọn lọ. Kí ló fà á? Èmi ò gbé gómìnà ẹni tí ó gbapò lẹ́yìn mi, èmi ò gbé kalẹ̀. Ṣé Jagaban wá ṣe mistake bí?
Ladies and gentlemen.
Ẹ̀ńtọ́ wà lókè l'Àbújá ó pe Jagaban.
Yọ̀ọ̀yẹ̀ àti gbọ́lá bá rí.
Ìyẹn igbákejì president. Ẹ ṣe pẹ̀lẹ́ o, ọ̀gá wa lídà.
Adéyìn.
Gbogbo ọgbọ́n tẹ́ bá bá ń dá, mo gbọ́dọ̀ ní gómìnà tèmi o. Ìyẹn vice president. Ẹ bá ń ṣe kí n ní governor tèmi. Ṣé ẹ mọ̀ pé tí èyí bá ṣèmi mo bá yan gómìnà, bí n bá tiẹ̀ wá sóògùn State, à ń sọ̀kalẹ̀ látinú bàálù pé kí gómìnà kọ́kọ́ wá kó mọ́tò pàdé èèyàn.
Gbogbo alábòóyún lé.
Ọkọ̀ bẹ́rẹ́bẹ́ yìí gómìnà ni. Ẹ wà pé owó tí wọ́n ń ná yẹn, ẹ rò pé ó ti pọ̀ jù.
Igi pẹ̀lú àṣẹ.
Àwọn mọ́tò kan wà tó ṣe pé governor kì í gùn nù bulletproof tí wọ́n rà.
Onípalára.
Wọ́n rà á fún pé tí president àbẹ́ èèyàn ńlá kan bá dé, mọ́tò yẹn ni wọ́n kó convoy pàdé rẹ̀, òun ni òun ẹni yẹn wọ̀.
Wẹ̀rẹ̀.
Ẹ jẹ́ ní gómìnà tèmi. Mo bá Tinubu sọ̀rọ̀.
Tó ti
Tinubu ọmọ olódò dẹ níjọ́ náà lọ́hùn-ún.
Ilé ayé. Tó bá ti dénú ìyá rẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Ayé ò fẹ́ gbọ́ nǹkan míì lóògùn mọ́ torí tí èèyàn bá di owó Amósù ọ̀nà mowó ńjọ́ náà.
Tó bá rojú kókó.
Amósù àtọ́níṣẹ́ ọwọ́ àtọ́nṣòwò gbogbo ayé lọ́gbàtà Amósù.
Wọ́n ní ta ló rán níṣẹ́ o.
Ọwọ́ afẹ́ntí ọ̀gbẹ́pò lé lọ́wọ́ kalẹ̀.
Jẹ́ ẹgbàdùn ẹ̀ talẹ̀ tó wí fún. Wọ́n lọ lọ́kọ́rí ó. Kánú ló wá.
Ẹ̀ ń tọ́ wà lókè ti fa àyẹ̀ kalẹ̀ pé ẹni tí mo fẹ́ kó, ẹni tí mo fẹ́ kí ticket ọ̀dọ́wọ́ rẹ̀. Ẹ níjọ́ wọn gba ticket lóògùn.
Báwo bá bí
Ògún mú kó aya rẹ̀ mọ́ràn.
arámọ́lẹ́yìn adìyẹ o.
Eléyìí ọ̀fẹ́ yìí.
Àti ilé ewúrẹ́ tó.
Eléyìí of Ògùn State.
Ọ̀sẹ̀ tó.
Ó dúró ńjọ́ náà, ó fẹ́ gba ticket.
Tó bímọ mẹ́jọ lápapọ̀.
Ó fẹ́ gbàṣíà.
Wọn ò kunra mẹ́ anybody.
Wọ́n gbé lóòkè, wọ́n gbé lódò.
Bí nǹkan fẹ́.
Àwọn Tinubu, gbogbo àwọn èèyàn ní kó sẹ́yìn rẹ̀ nítorí àṣẹ tó wá látòkè.
Àríhùn tó fẹ́ bí.
Ìyẹn eléyìí ọ̀fẹ́ yìí. Tinú ẹyin Amósùn wa ní bọ́ bá ṣe pé n tẹ́ ẹ fẹ́ ṣe nu. Ẹ̀yin bógun bá mú kú aya rẹ̀ àmọ́ mọ́ràn.
Fún ewu ọmọ.
Èmi náà fẹ́ tí mo fẹ́ kalẹ̀. Tó bá dẹ̀ bí kàráǹgídá bẹ́ẹ̀ ṣe jẹ́ lídà, wọ́n dẹ́gbẹ́lẹ̀, wọ́n fọ́ǹdì ẹ̀.
Àgàgà tó.
Ẹ̀ wá wo ohun tí wọ́n fi gbéra wọn.
Bí ìbùnú ọmọ.
Ọwọ́ dijọ́ tí ààrẹ pátápátá káàfàtọ́ wá tí wọ́n gbé àsíá lé ẹ̀yìn gómìnà lọ́wọ́, ẹni tí ó dìbò lóògùn níjọ́ náà lọ́hùn-ún, ní tí wọ́n máa pè ní dáúlà.
Yóò yà sí. Ìyáálé olówó. Wọ́n gbàgbé Ó ti ṣeun tẹnu ó jẹ.
Amósùn ní lò lọ lábẹ́ òkúta.
Dalẹ̀.
Gbogbo agbára ọwọ́ rẹ̀ lọ́wọ́ ńgbà Ọlọ́run ó tún kẹ́.
Lójú bá fún mi.
Ọ̀gá pátápátá, ọ̀gá wa lókè tó like ẹ̀yẹn Buhari.
Ṣé bàrú sáàtì?
Bó o sì ní Buhari ṣe like ẹ̀.
Bàrí wọn dá.
Ẹ máa gbọ́ fíìmù lónìí, àṣírí tẹ̀yìn ọ̀gbọ́rí lẹ́gbọ́ yìí.
Ẹni tára.
Ọ̀gá wa pátápátá like Amosu nítorí pé ńgbà tó wọlé, gbogbo ìgbà tó wọlé, tó dìbò tó wọlé, lóṣooṣù ní máa lọ kí ọ̀gá wa pátápátá.
Ló ṣe bẹ́ẹ̀. Àjẹlọ́lá.
Òun dìbò kọ̀ wọlé nínú ẹgbẹ́ CPC, yóò wá lọ, yóò ra nǹkan ẹ̀bùn lọ́wọ́, yóò kẹ́bùn lọ bá, yóò fara kínra ẹ. Ó nìkan nínú àwọn gómìnà apá ilẹ̀ Yorùbá yìí olóṣè bẹ́ẹ̀ fún ọ̀gá wa pátápátá lókè.
Lọ́sọ̀gbà yìí láàlẹ́.
Ọlọ́run èé jẹ́ èèyàn gbé ìyẹn lọ̀gá wa rò pé tá a bá sì jẹ́ èèyàn láyé, a ní gbàgbé ọmọ ẹ̀. Ọmọ tó ṣe pé nígbà tí ọlá bọ́ lọ́wọ́ wa, ó sì dúró tì wá.
Ẹnìkan ò bínú rárá.
Délé Ìjìnlẹ̀, ọsọdún ọdún ní ó ṣe tẹ̀mí ìtòwó tọmọ. Ọdọọdún rúlá sọgún, ọdọọdún lè rù wá sọgbọ̀n, ọdọọdún la bí yáyá sàádọ́ta. Bọ́ bára ọ̀rọ̀ pọ̀, bọ́ bàtà ọ̀tọ̀ wọn gógó, ó fi gbogbo ara sowó bíi ṣẹṣẹ fún ọ̀rọ̀ lọ́ọ́ sọ̀là. Olúgbọ́n sọ tiẹ̀, Àrẹ̀sà ṣe tiẹ̀ ọ̀là, Olùkòyí ṣe tiẹ̀ ọ̀là pérégedé.
Dábàlọ́kùn ní ìyàmá.
Bọ́jọ́ bálà ọ̀là o.
Mami tata lọ́jà wọ́ lọ́wọ́.
Ìmọ̀là ìmọ̀là ní ọjọ́ kéè.
Orí mi.
Ìmọ̀là ìmọ̀là ní ìgbà kéè. Délé Ìjìnlẹ̀ o.
Nígbà tí mo ń jẹun láláì lẹ́ràn o.
Ọ̀dà karamọ́gbádà.
Tí mo láì lẹ́jà.
Akaramọ́gbádá. Àkàgàdàgbà lọ́wọ́nú epo pariwo ajé.
Nísìnyí tọ́lọ́.
Alájọ ọdún ní yóò bugbá rẹ̀ jẹ àṣẹ.
Tí mo lè
Bọ́ ọ bára ọ̀rọ̀ pọ̀, bọ́ ọ bàtà ọ̀tọ̀ wọn gógó, ó sì fi gbogbo ara sowó bíi ṣẹṣẹ fún.
jẹ kánú. Ẹni bá gbé kí n Jẹ́sọ̀rọ̀ ní ìjọba òfò.
Tọwọ́ rẹ ò ní jábọ́, tẹsẹ̀ ò ní gbọ̀n dànù,
Ọba ẹja o.
tilẹ̀ ò sì ní pọ̀jù tẹnu rẹ lọ o.
Kúrakúdà. Tọ́lọ́yìnbó ń pè ní gbọ́.
Ire tó kọ́ wọnú ọdún ní kò ní bọ́ lọ́rẹ̀ ọmọ mi.
Àwùrà bí. Ó jẹ́
Bí mo ṣe ń gbàdúrà fún ọ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ó rí fún Àsìmíyù Mutiu Ọlálérè tẹ́ ẹjọ́ ń sọjọ́ òbí lónìí. Ọ̀nà tí ọ̀gá wa pátápátá gbà tó fi lọ́ọ̀fù Amósùn ni mò ń sọ yìí. Ọláìkẹ́ Amósùn débi wípé mọ́lẹ̀ oṣù sí o àfẹntí ọ̀bá nílé báláyé.
Ó dá ní ìbò.
Ọ̀gá wa lọ́ọ̀fù ẹ̀, ó sì fẹ́ràn rẹ̀ débi pé ó wà nínú àwọn kàbá.
Ẹni abínibí ti ń dà ọ́.
Nígbà wọ́n gbé òkè tí wọ́n gbé lẹ̀, agbára méjì pàdé làbújá. Àwọn Tinubu ní nǹkan báyìí nǹkan báyìí lọ́mọ wa sọ.
Èyí bá wù ìkúnlẹ̀.
Bọ́n bá ń dábẹ́ òkúta, bọ́n bá dógùn State, Ìjẹ̀bú nílùú òun, bọ́n bá dé Kẹ́nẹ́, dandan ni kí wọ́n wá fi kọ́ńfọ̀ ìpàdé òun.
Ọlọ́run.
Ọkọ̀ bẹ́ẹ̀rẹ́bẹ́ ní yí pírẹ́sídẹ̀ǹtì. Wọ́n jù ókè, wọ́n jù ú lẹ̀. Níjọ́ náà wọ́n fa pósítà ya dánwò.
Kílẹ̀ ṣerú o.
Kò sí tí wọ́n ò sí. Wọ́n fẹ́ẹ́ lẹ pure water máwọn tó wà lórí stage.
Wọ́n mọ níṣẹ́ ní. Àfàyè.
Jàgàbá ń wá dúró
Tó bá ní dárò. Ọmọ ara yẹn ṣerú.
gẹ́gẹ́ bí ọmọ ogun. Nígbà ẹ̀rù ń ba gbogbo èèyàn láti gbàsí àlẹ̀.
Ṣe ẹrẹ́bọ̀
Ọgbà àṣà ọgbẹ́fẹ́lẹ́ yìí ọ̀fẹ́ yìí.
Ìrí babaláwo rẹ̀.
Ó sì padà di gómìnà lóògùn. Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá.
Ọmọ òdù.
Bóore bá sọnù, ìrègùn là á fi wá.
Mọ̀ pé wẹ́ńjẹ́ o.
Mọ̀ ń bọ̀ níwọ̀n èdè.
Fáwọn tó mọ nílò ẹ̀.
Àásìmí Mutiu Ọlálérè, ẹ máa ṣí à ẹ̀.
Àmọ́ mo ní kí
Ẹ ṣí à rẹ̀ lógúnlógún 21 times.
Ògùn lọ.
Kí ni mo lè há lóko àwọn ọmọ mi méjèèjì?
Mo ní kí ní ògùn lọ.
Ah, bá fún yín ní 20,000. Ló kọ́ Mutiu Ọlálérè, á gbé 20,000 kalẹ̀. Ló kọ́ Délé Ìjìnlẹ̀, á gbé 20,000 kalẹ̀. Ẹ ṣí àrẹ̀ 21 21 times. Àwọn èèyàn 10 àkọ́kọ́ tó bá ṣí àrẹ̀ ní 21 times. Sínà admin ẹ lọ kọ́kọ́ wọn lẹ̀. Sìmíyù ò sí láàrin wọn, ẹ̀bùn ọjọ́ bíi ọ̀tọ̀ lọ́wà.
Ìpọ́nrí.
Délé Ìjìnlẹ̀ ẹ̀ sí láàrin wọn o, ẹ̀bùn ọjọ́ bí ìrẹ́ ọ̀tọ̀ lọ́wà.
Ìpọ́nrí ajá kan kì í jẹ́ fún òkété o.
Báwọn aṣíwájú rẹ̀ ṣe máa ṣe lèmi ń ṣe. Ẹjẹ́ àgbọ̀kéde àti ìpolówó ọjà.
Báyà dìgbò lùkì lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọ̀yà.
Òní lẹ́ gbọ́ àṣírí tẹ̀ gbọ́ rí lónìí lẹ́ gbọ́ mọ̀ ń bọ̀.
Onílé ìtọ́jú ẹ̀.
Lagelu FM 96.7.
Àjàní ọ̀rẹ́ mi, nǹkan ń ṣe mí lágọ̀ọ́ ara. Ǹbẹ̀ téèyàn bá sùn tì ní ó jàǹpá lò. Ṣé kí n má tàn? Àti dúró ogun ni. Àti bẹ̀rẹ̀ ìjọ̀gbọ̀n. Àti rin òpó náà kan. Ha! Wàhálà ni. Wọ́n máa mi tupetupe ni wọ́n máa bọ́ ogun bọ̀ṣọ̀. Àti sùn pàápàá ogun ni. Wò ó, ìyàwó mi gan ò gbádùn mi dáadáa.
Ọ̀rẹ́ mi Àmùdá, fọkàn balẹ̀. Albasik bàbá ìbàrùbá lọ́lọ́run yàn. Ọ̀rọ̀ bá dọ̀rọ̀ iṣan ara, egungun àbí gbogbo ohun tó bá jẹmọ́ ìgbòkègbodò ọmọkùnrin, wọ́n ń tọ́jú rẹ̀ bí ọgán. Ewé àtegbò tí jẹ́ bí mọ̀nà wà. Bàbá ìbàrùbá Albasik, ọ̀kan ṣoṣo òṣègùn tọ́lọ̀ ń fún níṣègùn àtayọ tó sì fi ń tọ́jú ọmọ ẹ̀dá sọmọ ara ayé lóore.
Wò ó, mo ti gbọ́. Níbo ni iléeṣẹ́ wọn wà?
Wọ́n wà ládojúkọ People's Girl Grammar School tó wà ní Mọ̀lété Ńbàdàn, lẹ́yìn ilé bàbá Adédìbú gangan ni.
09031675555. Gbọ́ lẹ́ẹ̀kan sí 09031675555.
Albasik bàbá àbàrùbá, wọ́n mú ọ débẹ̀, wọ́n sì tọ́jú rẹ̀ dáadáa.
Uncle Dentist, wetin be cavities and how Colgate take dey protect my teeth from cavities? Shey e dey use Comfort?
No dear, na hole for teeth dey cause most tooth pain wey be cavity. But if you use Colgate Maximum Cavity Protection take brush every day, the confirmed formula go help keep natural calcium inside our teeth wey could protect them from tooth decay.
Time don reach to upgrade to the world's most chosen toothpaste, Colgate. Because Colgate locks calcium in.
Keep cavities out!
Na the Nigerian Dental Association dey recommend Colgate.
Ọlọ́run wòlíì Táíwò Òjó, bàbá ìsọjí orí afẹ́fẹ́, máa ró gbogbo ènìyàn lágbára níbi ìpàdé májẹ̀mú 72 hours yára.
Ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu wòlíì Táíwò Òjó bàbá ìsọjí orí afẹ́fẹ́. Máa tẹ́lẹ̀ gbogbo ogun àti ìjìbá nínú 72 hours ní ọ̀tà yìí o. Àkórí ẹ̀ agbára rọ̀. Power of the world. Látọjọ́ Friday 10, Saturday 11 àti Sunday 12 June. Ní ọ̀rọ̀ fúnra rẹ̀. Jésù yóò ti máa bá gbogbo májẹ̀mú tó lóńgbò lòdì. Jẹ́ lórí ayé gbogbo aládùúwà. Tó bá lè farahàn lábẹ́ pé Ọlọ́run lórí àwọn wòlíì rẹ̀. Àtàwọn olórí ẹ̀mí bíi Dáre Melody, Friday Paul ọmọ abúlé, Ìlàjà Akíntúndé Ọlọ́run sábẹ́, Bridget Adẹnubi, Chigozie Wisdom, Gbẹ̀ngà Adẹnuga, Prophet Taiwo Òjó bàbá ìsọjí orí afẹ́fẹ́. Yóò máa fi ọ̀rọ̀ bá gbogbo májẹ̀mú tó lòdì jẹ́ lórí àwọn èèyàn. Látọjọ́ Friday 10 tá a bá ti wọnú àdúrà. Láago 9 òwúrọ̀ náà yẹ. Ọjọ́ Monday la máa ṣorí ọ̀fẹ́ o. Láti wọ́rọ̀ ọdún bá dẹ̀kú bá sí jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọkọ̀ àṣejìrẹ́ ní kẹ́wọ̀. Ọ̀sẹ̀gẹ̀rẹ̀ ní kẹ́ máa bọ̀. Mercy Kàmpútì CAC májẹ̀mú àánú. Ìwọ náà máa bọ́ lábẹ́ ìdè ọ̀rọ̀.
Lọ́dọọdún ní àjọ kan nílẹ̀ Amẹ́ríkà, Copernicus Olympiad, máa ń ṣàgbékalẹ̀ ìdíje ìmọ̀ ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ tó bá dáńtọ́ láwọn orílẹ̀-èdè àgbáyé. Legit Travels and Edu Consult ni wọ́n fi òǹtẹ̀lù láti ṣe kò kárí ìdánwò tábẹ́lì ní Nàìjíríà.
Ìdíje ìmọ̀ ìṣirò yẹn mathematics yóò wáyé lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ 15 oṣù kẹfà. Àwọn tó bá perégedé yóò gba ẹ̀kọ́ ọ̀fẹ́ rìnrìn àjò lọ sílẹ̀ Amẹ́ríkà pẹ̀lú mọ̀lẹ́bí wọn láti kópa níbi àṣekágbá ìdíje ìmọ̀ ìṣirò tàgbáyé tí ó wáyé lọ́jọ́ 19 oṣù keje ọdún yìí.
It will be a golden privilege if you can participate in our annual Copernicus Olympiad Academic Competition. The mathematical competition will be conducted online on 15th June 2022. The winners will be awarded scholarships to participate in the final stage on 19th July 2022 in United States of America. There is limited time for registration. So, register now at Legit Travels and Edu Consult, number 15, opposite NUT Building, UMC, Molete, Ibadan. Telephone 0706 891 1859.
Legit Travels and Edu Consult. We process, God approves.
This style I want bá lọ. Àwọn bá lọ. Tẹ̀lé lẹ́gbẹ̀ẹ́ bá lọ. Bó bá rí kó ṣe bí ọba.
Kings Fly Travels and Tours gbé tuntun dé o. Visa lọ sí Canada, USA, ìwé ìgbélú ṣiṣẹ́ ọdún 1 sọ́dún 3 lọ sílẹ̀ Europe. Lẹ́yìn owó fọ́ọ̀mù, document àti visa fee. Ó dìgbà tí visa yìí bá tó jáde. Kí Kings Fly Travels and Tours tó gba service charge. Orí yín ni o. Bá a ṣe ń ṣèyí la tún ṣètò ìrìn àjò afẹ́ fún gbogbo iléèwé. Ilé ìjọsìn àtẹlẹ́gbẹ́jẹgbẹ́. Ìrọ̀rùn láti lọ sókè òkun kàwé ṣiṣẹ́ tàbí gbafẹ́ lọ́dọ̀ Kings Fly Travels and Tours. 18, 19 Duncan Plaza, beside Polaris Bank, Oríta Challenge, Ìbàdàn ní Kings Fly Travels and Tours wà. 08086856868 tàbí 07044000165. Kings Fly Travels and Tours. Ìrọ̀rùn ní gbogbo iṣẹ́ wa.
This style I want bá lọ. Àwọn bá lọ. Tẹ̀lé lẹ́gbẹ̀ẹ́ bá lọ. Bó bá rí kó.
Success Mall, quality at its best. Top Success is no stranger to all and sundry in the city of Ibadan. Really a forte, and that is why we've up our ante with an all-in-one shopping mall, which is Top Success Mall. You can get a variety of products and services ranging from smartphones, accessories, video games, home appliances to food items and electronic gadgets at discounted prices. Top Success Lounge and Eatery is well stocked with exquisite dishes and drinks as you desire. And that's not all. Top Success Unisex Salon will satisfy your beauty needs, be it pedicure, manicure, body massage and spa, including latest hairstyles and haircuts at an affordable cost. You can also grab free tickets to enjoy these services for free, but terms and conditions apply. So what are you waiting for? Visit Top Success Mall beside Wema Bank, Mokola, Ibadan, and shop at discounted prices. Top Success Mall. Enjoy quality at its peak.
Uncle Dentist, wetin be cavities and how Colgate take dey protect my teeth from cavities? Shey e dey use Comfort?
No dear, na hole for teeth dey cause most tooth pain wey be cavity. But if you use Colgate Maximum Cavity Protection take brush every day, the confirmed formula go help keep natural calcium inside our teeth wey go protect them from tooth decay.
Time don reach to upgrade to the world's most chosen toothpaste, Colgate. Because Colgate locks calcium in.
Keep cavities out!
Na the Nigerian Dental Association dey recommend Colgate.
Admission is on again. Enroll your child in our school. Upper Standard College for nursery, primary, and secondary qualitative education.
Oh yes, the time is now. Àsìkò yẹn gangan lélẹ̀ ìfáwọn òbí tó mọ iye ẹ̀kọ́ tó yẹ kóró fáwọn ọmọ wa. Sound and qualitative education, both theoretical and practical, in a conducive learning environment with well-equipped science laboratory and computer studies room, well-stocked library, indoor and outdoor games equipment. Lọ́lọ́kan òjọ̀kan ni àtúní modern playground. Bẹ́ẹ̀ làwọn olùkọ́ tó rí wọn pé seasoned and qualified teachers. Tó mọ báwo la ṣe ń kọ́ ọmọ yege ìdánwò WAEC, NECO, SSCE, GCE, tó fi mọ́ UTME and post-UTME at a reasonable and moderate school fees. Upper Standard College is directly opposite to Owode First Gate, Apata, Ibadan. Telephone 08064173928, 08062115408 or 07036432677. Upper Standard College. Quality makes a difference. Our track record is speaking for us now and always. It is good you enroll your child in our college now.
Lagelu FM 96.7.
Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ?
Ẹ̀hẹ́n, Aláàjì àgbà.
Òṣèlú Nàìjíríà o, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rè é wí fún wa lọ.
Wọ́n sọ abẹ̀bẹ̀ òkè, ibi pẹlẹbẹ ló fi wálẹ̀.
Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ?
Eléyìí ọ̀fẹ́ yìí ó padà jẹ́ gómìnà lóògùn.
Olórí Nàìjíríà.
Kò pẹ́ kò jìnnà láìgbà tó dorí àlééfà tán, Ògún wa mú kú aya rẹ̀ mọ́ràn.
Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rè é wí fún wa lọ.
Pásítọ̀ Túndé Bákàrè ó jáde lálẹ́ àná, ó sọ̀rọ̀ tó wúyàn lórí.
Ọmọ Nàìjíríà.
Ó ní òní respect tó ga jù fún Jàgàbánu.
Olórí Nàìjíríà.
Ó ní ṣùgbọ́n òun ò ní step down fún torí ìdí. Ó sọ àwọn ìdí bíi méjì mẹ́ta.
Tó fún wa ní ìfẹ́.
Ó ní ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olùdíje tòní, ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ sí wọn
Ọdún 3 lẹ́yìn.
nígbà tí EFCC bá bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lákọ̀tún.
Precisely 1963. Wọ́n fún wa ní Republic, Federal Republic of Nigeria. Gbogbo wa ń jó, àwa ń yọ̀ ó, pàṣípàọ́lù pẹ̀lú o.
Hey! Ó ní ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ sí wọn.
Òṣèlú Nàìjíríà o.
Kí ni ń bọ̀ lókè tílé ọ̀gbà? Kí ni ó wàá ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ rí?
Bówe bá jòwé ẹni bá bá lè dáhùn. Ẹ̀rù jàlá ń bà.
Nàìjíríà níbo
Òkúròsà jáde òwélé ònìṣà.
Òṣèlú Nàìjíríà.
Ọgbọ́ Haúsá bíi kẹ́tẹ́kẹ́tẹ́ sànù. Ó lóun sì dúpẹ́ fọlọ́run wípé wọ́n yí àsìkò táwọn fẹ́ ṣèdíje lónìí padà. Ó torí tó bá jásìkò tí wọ́n gbé sí tẹ́lẹ̀ ni, inú àtìmọ́lé àhámọ́ lòun wà ńgbà náà. Ó ṣùgbọ́n gbà tọ́lọ́run ó sì sí ara rẹ̀, òun wà ráǹdì báyìí.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ faradà àtúndéwé yá.
Ẹ gómìnà kan sọ̀rọ̀ lápá alẹ́ Yíbò òun kọ́hún. Ó ní níbo nìdájọ́ òdodo wa kù sí o ní Nàìjíríà?
Olórí Nàìjíríà.
Wọ́n bẹ́ẹ̀ bá sọ pé àwọn kan lé apá gúúsù ní ẹgbẹ́ sí, ó ní kò síbi ọkànjúlẹ̀ Yíbò lọ. Ó ń torí pé Yorùbá ti jẹ́ fún ọdún 8 gbáko. Ìyẹn Ọbásanjọ́ ní ń rì fáà sí yẹn o.
Ẹni kọ́ṣẹ́ parí wọn ò rí iṣẹ́ ṣe, ẹni parí ìwé yunifásitì o, bí ó bá fi sọmọ.
Àwọn ọ̀jọ̀gbọ́n wa ń dá lóhùn pé ṣé nínú ẹgbẹ́ yìí ni àbíbò lọ́básanjọ́ ti gbá sí àkàlẹ̀ àlófin tàwọn, òfin tẹgbẹ́ tó ń wí wọn lè yàtọ̀ fófin tàwọn.
Epo ní Nàìjíríà ojoojúmọ́ nìyẹn ń lékún.
Onígbà tí Yorùbá jẹ́ fọ́dún 8 tí wọ́n tún ṣe igbákejì fọ́dún 8, ó ní kúfẹ́lẹ́ǹtì pé wọ́n ti wà ló wọ́n ti lọ́dún 16 nù. Ẹ̀ máa gbọ́ bó ṣe sí. Ó nílẹ̀ Ìbò ló yẹ kágbára ó tàtà tòpò bọ́ sí.
Ọmọ Nàìjíríà.
Ògúnmọ́kú aya rẹ̀ mọ́ràn á sùn látàná.
Òṣèlú Nàìjíríà.
Update ẹ̀ ni mò ń fún yìí.
Ìjọba kó wà lè
Jagabanu ọmọ olódòdẹ, kábíyèsí Olódùmarè.
Òṣèlú kò máa dán mọ́rán. Ipò wọn ṣèlú kò máa bára mu.
Awólọ́wọ̀ ọba òṣèlú ọ̀fẹ́rẹ́gẹ́jẹ́ bí iná, ẹni wọ́n kọminú rẹ̀ tí ò kọminú wọn, ọ̀fẹ́ gẹ́gẹ́ bí iná, bàbá Olúṣẹ́gun ọ̀dá jìndìnjìndìn bọ́mà àlejò, ikú mọ́ lórí aláwọ̀ dúdú lọ, òsínmọ́dé bí ẹ̀rù àlìjànú olóṣèlú àgbáyé. Awólọ́wọ̀ ọwọ́kọ̀ ọgbọ̀rún lọ.
Ọlọ́run ọba wa
Kábíyèsí Olódùmarè.
Láyé aláwùsà.
Awólọ́wọ̀ ló dá NTA lẹ̀, the first television in Africa. Jagaban ló ní
Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo la ń lọ?
TVC. Ẹ gbọ́ in Africa lẹ̀, Tinubu dá TVC lẹ̀.
First Nigeria president.
Ẹ gbọ́n tí mò ń wí.
Bá lè wà o.
Awólọ́wọ̀ ló òun ló make bàbá Àjàsìn.
Opposition leader.
Awólọ́wọ̀ build bàbá Àjàsìn.
Lọ́wọ́ ọmọ ẹ̀kún yẹlá òṣèlú bàbá kẹ́nẹ́. Pẹ̀lú Ahmadu Bello Sàdáúnà Sọ̀kòtò. Òkú ọlọ́mọ kẹ́ má sùn. Ẹ fojú ẹ̀yìn wo Nàìjíríà o. Àtàwọn tó kú lẹ́yìn tẹ́jíjọ ìjà òmìnira. Gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ kárọ̀tì. Bídì bàbá jẹ́ òótọ́ ní.
Jagaban òun náà build Fáyẹmí lẹ́kìtì.
Olórí tí yóò sọ kó máa kó wá dé.
Ẹ gbọ́n tí mò ń wí. Ó build Alákẹ́.
Àbíwá pẹ̀lẹ́ yóò rí ìyá dẹ̀. Tó máa nífẹ̀ẹ́ Nàìjíríà lọ́kàn o. Pẹ̀lẹ́ èèyàn tó bẹ ní inú ẹ o. Bó ṣe Yorùbá bó ṣe Ìgbò.
Awólọ́wọ̀ ló build Bọ́lá Ìgè lọ́sùn.
Tó bá ti jẹ́ Nàìjíríà.
Tinubu build Arẹ́gbẹ́ṣọlá.
Nìkan ọlọ́wọ́n bàbá wa o.
Èyí tá à ń wí òye yín o.
Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo la ń lọ? Olórí Nàìjíríà.
Tinubu build Arẹ́gbẹ́ṣọlá.
Awólọ́wọ̀ ló produce Jákàndé.
Làǹṣẹ́ $1 kan lọ́jọ́ sí.
Bọ́lá Ìgè.
₦1 tó ₦2.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣé pọ́ńsítà ní lọ́wọ́?
Jagaban ló build Fáṣọlá, Àǹbọ̀dé àti Sanwó-Olú lẹ́kọ̀ọ́. Ìtàn wí òye ọ.
Omi náà ni ó.
Awólọ́wọ̀ ló build
Ṣebí yẹn náà tó bá wọn. Àríjẹ ní nínú màá.
Bàbá Kwara yìí, Ọláwọ́yé lọ́fà, Awólọ́wọ̀ ló build ẹ̀. Jagaban òun náà kópa tó pọ̀ nínú ìgbésí ayé Lai Muhammed. Ó build Lai Muhammed. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́n tí mò ń wí o.
Mo ti sọ
Ẹ máa wo fíìmù bọ̀.
Lẹ́ẹ̀kan rí lọ́jọ́ sí.
Fíìmù tí mo fẹ́ tàn fún yín lónìí ó lágbára, ẹ lè wò tán sísè fíìmù ni.
A'udhu billahi minash shaitani rajim.
Bẹ́ẹ̀rẹ̀ ìfẹ́ ò sí gbámọ́ bí onírèsé bí ọ̀bá fi gbámọ́, èyí tó ti fi ò lè parun.
Yawmal qiyamati la malu wala waladu wala buka wala buka wala humi wala nasabu.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀ build
Ọjọ́ tá a bá fayé lẹ̀. Kò ní sọ.
Bàbá tó ṣe gómìnà lóògùn yìí, Bísí Ọ̀nàbànjọ, tó kọ rẹ̀ ò ní parẹ́ láéláé.
Kò ní síjọmọ ọkọ rárá o. Ayíǹde ayé.
Jagaban náà build Amósùn lóògùn.
Gbogbo ohun tá a bá gbélé ayé ṣe.
Ẹ̀ ń tẹ́tí lẹ̀ pọ̀.
Lọ́jọ́ tó bàbá ayé lẹ̀. Gbogbo wa la ó rojọ́ o, gbogbo wa la ó gbẹ̀san o. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo la ń lọ o?
Kábíyèsí Olódùmarè.
Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wa rè.
Ògúndé ló ní yóò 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 bá ronú o. Ògúnrìn mẹ́yìn.
Pẹ̀lú àǹbáláńsì.
Ògúndé kò sẹ́ni tó jẹ́ bẹ́ẹ̀ rí nínú rẹ̀. Ògúnrìn mẹ́yìn ló kọ bàbá rẹ̀ lọ́sọ̀ọ̀sà.
Àti kọ́lọ̀ wọn bàbá wà ní Nàìjíríà. Òun lọ́lọ́ wọn bá fi yọ wá. Ìmọ̀ tara ẹni nìkan. Àìnífẹ́ ara ẹni dénúdénú. Olówó wa ń lówó sí i. Àwọn òtòṣì wa ń tálákà sí i. Ọlọ́run máa yà wá ní táàlìkà o. Wọ́n rọ́nà gbégbá rárá o. Ló jẹ́ kó lè máa pọ̀ sí i.
Awólọ́wọ̀ ló build Bọ́lá Ìgè. Bọ́lá Ìgè ló build Láàmú Adésínà.
Èèyàn burúkú ti bèèyàn rere jẹ́.
Kábíyèsí Olódùmarè. Jagaban ló build Senator.
Àwọn wo bíríkì wọ̀ bíà. Lẹ́gẹ̀sì kí ẹ bá fi sílẹ̀. Lọ́jọ́ tẹ̀ ẹ bá rọrùn. Òyìnbó sọ̀rọ̀ lọ.
Gómìnà wa tó dolóògbé Ajímọ̀bí mò ń sọ.
Ló ń jẹ politics.
Ó wá from nowhere, ó sì sọ́dẹ̀ èèyàn, ó jẹun pẹ̀lú àwọn ọmọ aládé, ó sì hàn ìràwọ̀.